Mo kí ilé ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣe, atọ́kùn.
Yọ̀ọ̀dà. Ó rẹ̀ pé yìí olóṣèlú ẹ̀ máa ní fìlà bẹ́ẹ̀ ṣe máa dé.
Ètò bá ti bó ní kálukú mu ni.
Kọ́ máa dé.
Abínibí yàtọ̀ sábílítì.
Ọlọ́pàá kan yìí sì mú ni sí bó ṣe wù ní làádé fìlà ẹni. Àwọn èèyàn mọ̀ ń sọ wípé àwọn ẹgbẹ́ alátakò wọ́n mọ̀ ń kóra jọ, ṣé wọn ò ní da babalágbò dáná báyìí?
Àfẹ́rú ẹ̀kú tó bá ti di ìrọ̀lẹ́ ọjọ́ pé a tún wọ̀ kan fún ìbò tó ń bọ̀.
Ìmọ̀ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé lára ètò náà ni?
Ààrẹ ètò ni.
Ètò ni.
Bẹ́ẹ̀ ni. Ntí ètò òṣèlú tiwantiwa, òṣèlú democracy tó fààyè gbànú.
Ó fààyè gbà á.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé nǹkan tó fààyè gbà ni.
Bẹ́ẹ̀ ni. Ògo Ọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá ẹ. A máa gbọ́ pé ẹgbẹ́ kan ẹ gbọ́ àdá àbí ADA.
Ẹ.
Ṣé wọn ò ní fi àdá yìí, ṣé wọn ò ní fi gé ọwọ́, ṣé wọn ò ní fi gé ọwọ́ wẹ́lẹ́wẹ́lẹ́? Àdá.
Wọ́n àti ìmọ̀ ibi tí wọ́n bá yàrá já.
Àní ẹ gbọ́ àdá.
Ó yé mi.
Àdá tó bá mú yányán, ó mọ̀ lè gé ìgbálẹ̀, yóò gé wẹ́lẹ́wẹ́lẹ́.
Ìhàlẹ̀ lásán ni.
Ní àdá.
Òun là dá wọn.
Ìhàlẹ̀.
Ìhàlẹ̀ lásán ni, ìhàlẹ̀ àgbẹ̀.
Àwọn lóko mọ̀ ní bẹ́ńbẹ́.
Ẹ tẹ́lẹ̀ yìnbọn ń pè ní frustrated bandwagon.
Bí ìbò èbó lẹ fọ̀hún.
Ẹ̀yà mi yóò bẹ́ẹ̀.
Olóṣèlú mà làwọn náà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn náà, àwọn náà mà láwọn tó ń tẹ̀lé wọn.
Wọ́n ní fọ̀rẹ́ rẹ hàn mí kí n tó mọrú èèyàn tó jẹ́.
Ọ̀rẹ́.
Ẹ̀yin náà wo sàkún àwọn ẹni tí wọ́n kóra wọn jọ. Ìgbìmọ̀ ọ̀tẹ̀ ni.
Ẹ má mọ̀ fojú di wọn. Ìgbìmọ̀ ọ̀tẹ̀ náà wà ńgbà kan. Ṣebí ìgbìmọ̀ ọ̀tẹ̀ náà ló di ACN, ló di APC? Àbí ìgbìmọ̀ èwo la fẹ́ pè yún?
Wọ́n fẹ́ ó fẹ́ jọ ni pọ̀, kì í sóhun.
Kì í ṣe ìgbìmọ̀ ọ̀tẹ̀.
Ó fẹ́ jọ ni, kò ń sóhun.
Ṣebí CPC, ACN, APGA, wọ́n kóra jọ ńgbà náà ni wọ́n di APC.
Ẹ níta lẹ́ni tó kó wọn sòdí.
Ṣé àwọn ń gbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Èyí lẹ́ sọ fún mi.
Ṣé báyìí president wa lẹ́ni ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
A jẹ́ pé lórí àwọn ọlọ́tẹ̀ làwọn náà.
Ìyìn tó wà ń bẹ̀ ni pé olórí ìgbédìde tá à ń pè ní change òun ni ti Tinubu.
Ṣé èwo wá làwọn àdá fẹ́ gbé dìde?
Àwọn àdá yìí, ìgbìmọ̀ ọ̀tẹ̀ ní tiwọn. Ó yàtọ̀.
Torí pé ó jẹ́ èèyàn yín ni o, torí pé wọ́n ṣe èèyàn yín ni o.
Irọ́ ọ̀ṣẹ́ mọ̀ pé àfojúsùn Tinubu ń gbà náà kò bọ́ tẹ̀ wá.
Kò bọ́ tẹ̀ wá.
Ìdìde wípé nǹkan gbọ́dọ̀ yàtọ̀.
Ìta eléyìí náà ń wí nìyẹn.
Àwọn
pé wọ́n ní ìnira pọ̀, àbẹ́yìn ò mọ̀ pé
tẹ́ bá wò wọ́n, àwọn tí wọ́n gba síbi oúnjẹ lọ́wọ́ wọn.
Èyí tí wọ́n wí ni pé ìnira pọ̀, sẹ́yìn ò gbà pé ìnira pọ̀?
Amúkùn ẹrù ẹ wọ́.
Òwe ẹ ti ń pòwe yẹn ti pẹ́. Sẹ́ni ebi ń pa, sẹ́ni ebi ń pa tí ò tí ì jẹun, ṣòwe yẹn lè nítumọ̀ sí ni?
Gbogbo ohun tó ń lọ nílùú, kò sí ohun tó jájòjì sí wa níbi tá a ti ń bọ̀ lọ.
Ṣé bá ṣe mọ́ wá bá a lọ rèé?
Ẹ̀ńtọ́lọ́ ní kó yàn, ẹ̀ńtọ́lọ́ yàn tó ní kó ṣàtúnṣe, òun ló wà lórí àlééfà.
Èyí ẹyẹ mọ̀ pé àwọn èèyàn kan ti sọ pé ká tiẹ̀ mọ̀ ní ká jẹ́ kí Buhari mọ bájọba lọ, àbẹ́yìn ò gbọ́? Tó wá yẹ kí àná wá dáa jò ní lọ.
Àwọn ẹni tó ní tí gbogbo ìgbàgbé ó ti wà nú ọkàn wọn nù.
Ìgbàgbé ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàgbé.
Wọn ò rántí ibi tí wọ́n ti ń bọ̀.
Ó yẹ ẹ̀ràn wa létí.
Níjọ́ kìíní àná tí aṣíwájú máa jáde, ó sọ fún wa pé nǹkan tó wà ńlẹ̀, ilẹ̀ ti rọ́.
Ilẹ̀ rọ́.
Bẹ́ẹ̀ ni, ipe ṣùgbọ́n a kọ́kọ́ farada nǹkan náà kó tó di pé amógojá, òun la sì ń rí.
Ilẹ̀ rọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí torí pé ilẹ̀ rọ́ náà la fi dìbò fún wọn kán bá àtúnlẹ̀ tó rọ́ ṣe.
ṣé bí Inú ìlú yìí náà la wà ńgbà Sanusi Lamido Sanusi tó jẹ́ nígbà náà kó tó di Emir Kano, tó jẹ́ pò ní CBN governor ní àtọ báǹkì ìjọba CBN, àwọn tó ń ṣe àtò ọrọ̀ ajé wa nu, bówó ṣe rí, bówó ṣe ń lọ láwùjọ. Ó ti sọ fún wa ńgbà náà, ó sì ti tẹ̀ wá létí pé bí ọ̀rọ̀ ọrọ̀ ajé Nàìjíríà ṣe ń lọ yìí, Táwọn ìjọba ti ń bẹ́ńbẹ̀ lánàá àtijẹ́ta tí wọ́n ń tẹ owó, tí wọ́n ń ṣe nǹkan tó wù wọ́n, tí wọ́n sì tún ń ṣe ọ̀rọ̀ subsidy elépo dé.
Wọ́n ń tẹ̀wó.
Pé a lè mọ yáwó ká máa fi ṣe big man, yóò lẹ́yìn. Yóò lẹ́yìn níta tí ń bá bọ̀ látẹ̀yìn wá, yóò lẹ́yìn. Ọlọ́run sì wá ṣe é nísìn, ààrẹ ni tó kójú òṣùwọ̀n, tó dángájíá, tó sì dá lójú pé a lè mọ ṣe lọ bí ti ń rí lọ, ká sì ká máa retí kí nǹkan ó tún yàtọ̀. Gbogbo dòdò tí wọ́n fi ń dín kọ́bọ̀ lójú táwọn tó kúrò ńbẹ̀, àwọn tó ti wà látẹ̀yìnwá látàyè Ọbásanjọ́ dé Buhari, Jonathan, gbogbo wọn, wọ́n ń fi dòdò dí kọ́bọ̀ lójú fún wa ni.
Wọ́n fi
dòdò dí kọ́bọ̀ lójú fún wa. Wọn nà tán, wọn sì so tọrọ fún wa, torí à ń yáwó ṣe big man ni.
À ń yáwó.
A fi ń ṣe big man náà.
Kí la wá ń ṣe báyìí?
A ti tẹ́ gbogbo ẹ̀ sí pẹpẹ báyìí.
A jẹ́ pé àyàwó mọ́.
Àyàwó mọ́. Àyàwó mọ́. A sì san gbèsè ipe ẹ mọ́ kó epo wọlé, a mọ́ fún yín ní èrè kan láyé ọ̀tọ̀ tí wọ́n ń pè ní subsidy, a ṣe yún mọ́.
Àmọ́ gbogbo owó tíjọba yọ náà, àwọn aráàlú la mọ̀ rí bí ó lọ.
Àwọn aráàlú ni ò gbọ́ràn sá.
Wọn ò gbọ́ràn ni.
Kó ní kálukú ó pe gọ́vnà rẹ̀, bó o ló ṣe ń ṣe.
Gómìnà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kan gómìnà?
Owó ti dé yanturu fún wọn.
Níbo?
Ah, ṣebí kan ní lọ́yọ̀ọ́ yìí, gómìnà wa lọ́yọ̀ọ́. Owó dé, kò mọ tí ó fowó ṣe mọ́, ó tún lóun ó wò ó ilé ìjọba, òun ó tún kọ́.
Kò mà lóhùn ó wò ó, lóhùn ó tún ṣe ni.
Yóò tún ṣe, yóò wo lẹ́gbẹ̀ẹ́ kan, yóò ṣe yóò ná 63 billion.
Wọ́n mọ̀ Wọ́n mọ̀ kún ni.
Owó tí ó lóun fẹ́ ná yìí, gbogbo owó tí Ọ̀yọ́ State tí wọ́n ń rí gbà ní revenue kò tó 63 million lọ́dún.
Ṣé kò wá yẹ kí ilé gómìnà dá ni?
Ṣé yìí ò ní ó mú oúnjẹ wá?
Gómìnà sì lè bí ń pa àwọn aráàlú o.
Ó sì lè bí ń pa àwọn aráàlú, ó sì ṣe nǹkan tí ó dàkún ọrọ̀ ajé wọn.
Àgbàdo tí wọ́n kó wá láti Botswana ńkọ́? Ṣé ẹ̀yin ò tí ì jẹ́?
Ẹ má jẹ́ kí wọ́n máa fún yín fọ̀tò.
Kí ló dé? Wọ́n láwọn àgbẹ̀ kan ń bọ̀ láti Botswana, ẹ̀yin ò gbọ́?
Ní láti ó ṣe first term, kò mú wọn dé. Ó wá di second term, ó wà ní half time second term ló wá ń kó èèyàn bọ̀ láti Bulgaria. Ńjọ́ wo ni wọ́n fẹ́ gbin àgbàdo? Ńjọ́ wo ló fẹ́ ta? Ńjọ́ wo wọ́n fẹ́ ṣanko ná tó kọ ọdún 2 fún? Bẹ́ẹ̀ ni o.
Torí pé sínú ẹgbẹ́ wọn lẹ fi ń ṣe léyìí o.
Rárá o, bàbá. Ojúlówó tó yónú. Bẹ́ẹ̀ ni.
Ojúlówó tó yónú.
Ojúlówó tó yónú.